Tó dáa gan, tára ẹ̀ yọ ọmọ yàn, tó jẹ́ pé ẹ̀mí ọkàn daddy ẹ̀ gangan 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 níbi tí daddy ẹ̀ gbé like ẹ̀ dé. Àwọn náà mọ̀ wípé mi rí ibi tọkùnrin ti ń kiri, omi jábọ́ lójú wọn, wọ́n ké, wọ́n mọ̀ lára gan. Àbíbátù ọmọ ni ó. Ọmọ ni.
Màmá Àbíbátù olóògbé yìí, kó tó di pé ó di ẹni tí ẹ̀ ń wá, tí àwọn ajínigbé pa, ajínigbé gbowó tí wọ́n gbé, tí wọ́n lọ pa, ṣé ó ń bá ẹnìkan ní gbólóhùn aṣọ àbó bá ẹnìkan jà ní àbí kíní kan kankan àbí ládùúgbò àbí?
Látijọ́ tí mo ti bí Àbíbá tó ti mọ̀rọ̀ sọ, wọ́n wá fẹjọ́ ẹ̀sùn rí. Àtiléèwé ni o, àtilé ni o, àtàbúlé tá àtijọ́ kúrò ká tó wá kọ́lé síbí ni wọ́n fẹ́.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 17 tó ń lọ 18, 17 to 18.
Ọmọ 17 years. Kíláàsì wo ló wà?
SS2.
Kí ló kọ àdúgbò tẹ́ pé ń gbé yìí, tẹ́ ń gbé?
Mile 6, Arárọ̀mí.
Mile 6, Arárọ̀mí ní Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Ibo lẹ ti wá rí padà wá rí òkú Àbíbátù?
A rí òkú Àbíbátù nínú oko bàbá ẹ̀ gangan tán ti pa sí ní Ọba Àṣà.
Ní Ní Ọbàṣà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ wá padà wá rí òkú ẹ̀ lẹ́yìn rẹ̀yìn, kí ni àwọn nǹkan tí ẹ rí pé ó ṣẹlẹ̀ sí àbí ipò wo lẹ bá?
Èmi ò tẹ̀lé wọn débẹ̀ torí wọn jẹ́ kí n rí gẹ́gẹ́ bí ìyá ẹ̀. Àmọ́ ṣáǹgbà tí mo béèrè, wọ́n sọ fún mi wípé wọ́n mú okùn báàgì POS yẹn, ó gé, ó fi de ọrùn ẹ̀ pa, ó dẹ̀ tún gé, ó fi de ẹnu ẹ̀ báyìí.
Ok, okùn POS tó gbé yẹn náà, òun náà fi so.
Báàgì tí POS wà nù ẹ̀, ó gé apá báàgì yẹn, ó fi so lọ́rùn, ó fi so lẹ́nu, ó wá mókù ọ̀tọ̀, ó fi so ọwọ́ ẹ̀ sẹ́yìn, ó dẹ̀ so ẹsẹ̀, ó dẹ̀ tún rape ẹ̀.
Kan tó pa.
Kan tó pa. Dẹ̀yìn tó pa tán ló ṣẹ̀ wá pé daddy ẹ̀ pé kó send owó tó bá ní ẹ̀mí. Daddy ẹ̀ dẹ̀ ń bí léèrè wípé níṣojú mi wípé tóun bá send owó, ṣẹ̀ máa dá ọmọ òun padà? Ó ní lágbára Ọlọ́run. Ó ní tóun bá wá dá padà, ṣé wọn ò ní trace ibi tí Àbíbá bá jáde? Ọlọ́run ní Ọlọ́run ò ní trace.
Ó ń sọ bẹ́ẹ̀ lórí fóònù.
Ó ń sọ bẹ́ẹ̀ lórí fóònù. By the time tán send owó tán báyìí, a pè fóònù tí láti jẹta kò lọ.
Hey, ìjọ Jímọ̀, ọjọ́ Friday on the 30 of October ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Èní ni on the 1st of September 2024. Ẹ sì sọ pé alàgbà tí ó wá tan Àbíbá kúrò ní ṣọ́ọ̀bù ibi tán fi sí yìí wípé oore lẹ ṣe, wípé ṣe ló ń rìn káàkiri, ó dẹ̀ ń sun mọ́ṣáláṣí ní Mile 6 ń bí. Òun sì ló béèrè pé òun nílò ìrànlọ́wọ́, pé kán ṣàánú òun. Kó tó di pé ẹ ṣàánú ẹ̀, ẹ mú lọ sí oko pé kó máa ṣiṣẹ́ oko. Nígbà yẹ pé iṣẹ́ tó mọ̀ ń pa ẹ̀ náà nìyẹn, ó sì ń gba owó, ẹ̀ ń fún lóúnjẹ. Òun ló wá tan Àbíbátù lọ sínú igbó tó kidnap ẹ̀, òun náà ló pa lẹ́yìn tó ti gba owó tán. Ta ló wá sọ pé òun rí ọ̀gbẹ́ni pẹ̀lú Àbíbá pé òun ló wá mú un lọ? Báwo náà ṣe?
Bàbá arúgbó kan.
Ní Ọbaṣá àbí?
Ní Ọbaṣá yẹn, ilé yẹn la máa kan gbẹ̀yìn ká tó lọ sí oko yẹn. Bàbá arúgbó yẹn lórí àtọkùnrin kan tó ń béèrè.
Bàbá yẹn ló ní àwọn rí Àbíbá pẹ̀lú ọmọkùnrin yẹn.
Bàbá yẹn náà wọ́n rí Pẹ̀lú ọmọkùnrin yẹn Kọjá tán jọ ń lọ.
Wọ́n jọ ń lọ.
Wọ́n wá ń bi léèrè wípé Àbíbá, ṣé daddy ẹ wà lóko ni? Wọ́n lábìbá ò lè sọ̀rọ̀. Ọkùnrin ọ̀yẹ́ nìkan yẹn ló ń dáhùn wípé àwọn ń lọ wá pákí ni.
Ìyẹn alàgbà Oyèyínká Samuel yẹn.
Nígbà tó dẹ̀ pẹ́ díẹ̀, wọ́n rí kó padà wá láì mú Àbíbá padà.
Wọ́n rí i pé Oyèyínká yẹn Samuel ó padà, Àbíbá ò tẹ̀lé mọ́.
Ó padà. Àbíbá ò tẹ̀lé pẹ̀lú eré sísá lẹ́sẹ̀ tó ń sáré.
Màmá, kí lẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba àtọ̀dọ̀ ọmọ Nàìjíríà báyìí?
Àtọmọ Nàìjíríà àtìjọba kan jọ̀wọ́ torí Ọlọ́run, kan ṣàánú mi. Gbogbo wa kò ní rí kú ọmọ o. Kan ṣàánú mi, kan ràn mí lọ́wọ́ lépọ̀ yẹn nìka o. Ẹnikẹ́ni tó bá bá mi rí, ó bá mi fà léjọba lọ́wọ́, kan jọ torí Ọlọ́run.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ láǹfààní àti máa gbọ́ ohùn màmá yìí tẹ́ ẹ tún wò wọ́n. Màmá yìí, màmá àgbàlagbà ni wọ́n. Wọ́n ń gbé ní àdúgbò kan tí wọ́n ń pè ní Mile 6 lọ́lọ́ Ajébọ̀ lábẹ́òkúta ń bí nítòsí kí ló kọ farm settlement yìí ná?
Ajégúnlẹ̀ farm settlement.
Ajégúnlẹ̀ farm settlement ní Abẹ́òkúta. Òní ní Sunday, ọjọ́ kìíní nínú oṣù kẹwàá, oṣù kẹsàn-án ọdún 2024. Wọ́n ní arákùnrin kan ní o pé àdúgbò wọn ló ń wá ní Mile 6 ń bí, tó ń sùn sí inú mọ́ṣáláṣí, tó sì ń lálàṣí, ó sì ń pé kí wọ́n ràn án lọ́wọ́. Àwọn sì ràn án lọ́wọ́, wọ́n mú mọ́ra pé iṣẹ́ wo ló lè ṣe, ó pé òun mọṣẹ́ oko ṣe. Ọkọ wọn ló mú alàgbà Oyènìkà Samuel lọ sí oko pé kó mọ iṣẹ́ oko.
Kó sì máa kó máa jẹ. Wọ́n dẹ̀ ń sanwó ọ̀yà ẹ̀, wọ́n ń sanwó iṣẹ́ fún un dáadáa. Ṣàdédé ni Oyènìkà Samuel ló kí ọmọ wọn obìnrin tí wọ́n pè ní Abibatu, ọmọ 17 years, ó wà ní SS2 ní Lísàbí Grammar School, tí ó tàn lọ sínú oko. Èròǹgbà wípé ó jí gbé ni, owó ló nílò ni, kinní kan ló nílò, ká tó wí ká tó fọ̀, ká tó fọ̀ ká tó wí, alàgbà yìí gbowó, ó sì tún gbẹ̀mí Àbíbátù ní ìlú Abẹ́òkúta. Kí Elédùà kó dákun, kó mọ̀ dáàbò, kó máa ṣọ́ wa, ká má ṣe oore ṣe o. Màmá, kí lẹ fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà nípa ìṣẹ̀lẹ̀ yìí, pàápàá àwọn tí wọ́n máa ń tètè gbárùkù tèèyàn téèyàn bá nílò ìrànlọ́wọ́ ń gbà, àbí ṣé ká ní ká má ṣòre mọ́ ni?
Nírọ̀lẹ́ yìí gan, èmi gan ti wí pé mo fẹ́ dáwọ́ òrè ṣíṣe dúró. Torí bóyá bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta tí mo ti ṣoore, ẹ̀bí náà ni mo jẹ bọ̀. Wọ́n máa ń fi ibi ṣú mi ni. Àmọ́ ṣá, mo sọ fún gbogbo ọmọ Nàìjíríà lókèdè lẹ, atọ́kùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ká ṣoore ṣe o, kó má bàa bu wá lọ́wọ́ o.
Ká ṣoore ṣe.
Kó má bàa bu wá lọ́wọ́ o. Ọmọ àbíbá tó kú yìí, bó bá jẹ́ wèrè ló ń lọ ní títì, ó kàn máa wá bá mi nítorí oúnjẹ ni mò ń tà mọ́ mi. Ẹ̀dẹ̀ wò, ebi ń pa wèrè yẹn, ẹ̀dẹ̀ fún lóúnjẹ. Ebi ń pa wèrè yẹn, ẹ̀dẹ̀ fún lówó, ẹ̀dẹ̀ fún ní múrí 5, bó dẹ̀ japò kan lẹ́ní òun rẹ̀ ilẹ̀ rẹ̀ ọmọ lọ́lẹ̀ o.
Ẹ ṣé.